Been a while. God bless you. Akin Sykes, thank you so much for the gift. Thank you. Hi, everybody. It's your girl, OPEYEMI AIYEOLA. Thank you so much for joining me once again. It's been a while. Thank you so much. I really want to appreciate you all for your love. Tife, how are you? Tease Gold, how are you? Thank you so much for joining me again. Thank you. Thank you so much. Opi Alonso, how are you? Hazan, how are you? Opeyemi Oloruko, how are you? Gold, thank you so much. Thanks for following. Royal 163, thank you. Abdul Fasai, is it Abu? Abu, how are you? London Kingsley, how are you? Thank you. Q Terminats, how are you? God bless you. It's been a while. Popola, God bless you. Thank you so much. As you come in, kindly let me know where you are streaming this live from. And please kindly let me know. Kindly share this live. God bless you. I'll definitely try and make it as quick as possible. If you're Lua, God bless you. How are you, Ekale? Thank you so much. It's almost the end of February. We're coming towards to the end of February and moving on to March. God bless you. Lately, I'm going to try and make it brief. As usual, every time I come live, I come to encourage us. God bless you. Thank you, everybody. Number one, to my investors, let me know if you're an investor. If you know that 2025, you have made up your mind to invest and you have started investing, especially if you're in diaspora. Number one, as a new investor in stock and shares, I'm very new in stock and shares. I just want to encourage you, don't be greedy. The market is volatile at the moment. Don't be too greedy. Try and take it easy and minimize your risk. And please understand that you are at risk of losing, if not all of your money, a lot of your money. So, invest wisely. Dr. Dre, how are you? Dr. Dre Baba, how are you? For love for you, Canada. Thank you so much. Thank you. So don't forget, invest to 2025. We can do it. So invest your money wisely in 2025. Thank you so much. Thank you. So I'm going to tell you some. Ah, Dare, how are you? Oh, Dare Okusoya, how are you? Kojometa, family in how are you doing? So I'm going to be telling you platforms. Now, there's a new platform that I'm using for my investment. So you guys can check it out if you know you are into stock and shares. If you know you are into stock and shares, and so far so good, it's been doing well for me. It's been doing well. It's been doing well. If you want to know what I'm investing in right now, just come to my DM. I'll let you know what I have. Commodity, I'm into commodity right now. I'm doing more of commodities right now. So I'll tell you the commodities that has really been. There's this particular one that has stood out for me. I'll let you know what commodity is standing out for me. So you can come into my DM if you know you are into stock and shares investment this year. So I'll tell you the platform. It's a new platform. I'm very new to it. I'm barely a month in it, but it's really been doing. I've made about 75% profit. I've made about 75% profit, and I'll tell you, I'm into commodity right now. I'm concentrating on commodity. I'll let you know what commodity I am doing right now. And sincerely, I've only just started and I've made 75% profit. 75% profit. So far, so good. But understand stock, that stock risk is risk associated. You can either lose all of your money if you are very greedy, if you are a risk taker, so that's it. Now, thank you, everybody. Oh, yeah, share. Anytime. Thank you so much. Thank you. Oh, yeah, share life. God bless you. Today, we are going to be talking heart to heart. We're going to be discussing marriage and relationship again. Ẹ má bínú. Ẹ má jẹ́ kọ́rọ̀ marriage and relationship. Ẹ má jẹ́ kó sú wa. Aisha, ẹ ṣé, ẹ káalẹ́ mà. Ẹ jẹ́ kí ẹ Ama, let me know where you are streaming from. Silifat, ẹ káalẹ́ mà. Let me know where you are streaming from as you've joined, and kindly share this live. We're going to be talking relationship, and obviously I'm going to be here to encourage us, and myself inclusive, because relationship is a beautiful thing. Marriage is supposed to be a wonderful and beautiful thing. But unfortunately, when we see things happening about investment, okay, I'll talk. My problem about investment is I don't want people You know, ẹ̀yin àwa na Nigeria. I'm going to talk briefly about the relationship. Then we'll quickly go into investment. But my problem with investment is people will not hold you for your words. You need to understand the risk associated with investment. Okay, I'll let you know. I'm new to stock and shares. Okay, I'm doing it this year. Raji, Afa Raji, ẹ kọjọ́ mẹ́ta. I'm new to investment. I'm new to this stock and shares investment. But I'll tell you what I've found out and how I've been able to do it. I've made 75%, like I said. I might send you a screenshot so that you understand. I've made about 75% profit on the stock and shares market. I'll tell you what platforms I use. I use two platforms right now, and I'm more into commodities. Okay, my commodity investment has been giving me a lot of my income right now, and I'm really into it. I'm always on my phone. I'm always checking the stock markets and everything. And so far, so good. I'm not doing bad at all. So if you know you are interested, you can come into my DM. I will tell you about it. Yeah, you can either chat me up or DM me if you are into it. So I'll tell you what platform I use. And we can exchange, even if you're also an investor, you can also exchange what you are into, how the market has been treating you. And I'll see if I want to go into it and invest into it. I'll tell you what I am into, my strategy, what I've been used, what strategies I've been doing to make my profit on the stock and shares market. Okay? That is only for people who are into stock and shares for 2025. Come into my DM or come into my WhatsApp. Please go straight to the point. Don't call me. You know you are not allowed to call me. Don't call me. Just go straight to the point and let me know if you are already into the stock and shares market. Whether you are in Nigeria or you are anywhere in the world, you can use all these platforms for your stock and shares investment. God bless you guys. Now we'll be discussing relationship. Ṣé ti gbọ́, ẹ má bínú. Ẹ má bínú. We'll be discussing relationship. Now, before we go into relationship, I want to take this opportunity to thank everyone who have signed up to Velo Remit. And I want to use this opportunity to tell you, if you know you're in the United Kingdom, kindly let me see you, that we are in the last week. This is the last week of the giveaway from Velo Remit. The £20 weekly giveaway. This is the last week. So take advantage of this last week. Take advantage of this last week to sign up to it and do your transfer to Naira. It's a UK to Naira money transfer platform, Velo Remit. And their fee is zero transfer fee, and they have the highest rate. Take me for my words. They have the highest rate. Velo Remit platform, UK pounds to Naira account. They've got the highest rate, zero transfer fee, and take advantage of the giveaway happening now. £20 giveaway. £20 giveaway happening now. This is the final week. It ends on Saturday, the 1st of March. The 1st of March. So click my bio. There's a link in my bio. Go click on the link or send me a WhatsApp or a DM. I'll send you the link. And don't forget to use my referral code, OPEYEMI. To everybody who have signed up and who have started to use Velo Remit platform, I applaud you. God bless you. And do not forget, Book Flight Academy is the online tutorial platform for all parents who want the best academic excellence for their children. Book Flight Academy. To everybody who have signed up and who have started to use Book Flight Academy for their champions, for their children, I applaud you. Á jèrè wọn. If you know you have not yet signed up to Book Flight Academy, kindly sign up now and be intentional about the academic excellence of your children. God bless you. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ má jẹ́ ká sọ̀rọ̀ púpọ̀. Ẹ jẹ́ ká lọ sí nǹkan tá a fẹ́ sọ. Ẹ má bínú. Ó yẹ bá ẹ sọ fún mi pé ẹ ní bínú in advance. TikTokers, please share this live. Ẹ sọ fún mi pé ẹ ní bínú in advance. Ẹ má bínú. Unfortunately, once again, I applaud all of you. I acknowledge you. I cite you. Ẹ má bínú that I'm not acknowledging you. I cite you. You know that I get carried away when I begin to acknowledge and call out names. Ẹ má bínú. So that I just concentrate on what I want to say. Please, again, once again, on social media, we have lost another hard-working, successful, beautiful woman. I can't remember her name.
Kíní kan gold. I'm following the story. Thanks to Ashwaju, my sister Ashwaju. I've really been trying to catch up and with the story. Ẹ jọ̀ọ́, atọkùnrin àtobìnrin, let us encourage ourselves. Again, let us encourage ourselves. Again, let us encourage ourselves. Marriage, relationship with any human being. I beg you. Atọkùnrin. Oh, God bless you. Who is that? Ah, beautician. God bless you. I cite you. Thank you so much. Ẹ jọ̀ọ́. God bless you. Please kindly follow my gifters. Beautician, God bless you. I cite you. I'll follow you back. I'll follow you back, beautician. Hopefully before the end of this life, by the end of this life. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Mo bẹ̀bẹ̀ ni. Ah, tó sìn kí ló ṣẹlẹ̀ mi gbúrò ayùdè ṣó gbúrò àwọn ọmọ mi ń kọ́. Mo bẹ̀ wá ni. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Marriage is beautiful. Marriage is wonderful. Marriage is sweet, is delicious. Marriage is mi mọ orúkọ tí mo tún lè fi qualify marriage. It is beautiful if you are lucky enough to get it right. Please, men, women, wonderful people, beautiful people, I beg of you, the first thing we need to understand is we live in perilous time. The time we live in right now, it is not like the times, Surely P. The time we live in right now is not the time we used to live. We live in a time when love is not love. The definition of love in this our time, Beautician, God bless you, it is different from what love should be. We cannot be ignorant. We need to please accept our faith. Mo bẹ̀ yín ni, ẹ jọ̀ọ́. We need to accept our faith and understand that we live in the end times. We live in perilous times. Love is the definition of love is no longer the way love should be. Love is no longer blind. My Shirley P, àwọn ọmọ mi ń kọ́. Ṣogbúrò, how you dey? Don't worry, I'll send you a WhatsApp chat. Please, I beg you. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. The definition of love is different now. We live in another era. We live in another era. Love is no longer blind, and love should not be blind. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Nobody should sacrifice. Nobody should be a sacrificial lamb. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. It is beautiful to be in love. It is wonderful to be in love. It is sweet to be in love. Love is a beautiful thing. Love is wonderful. I cannot stress it out enough. It is beautiful if you are lucky. Only if you are lucky to get it right. And not all of us will be lucky. Not all of us are lucky. Not all of us. Human beings have changed. We are no longer like we used to be. Morals have changed. We need to understand that. Human being, the love for one another is not the way it used to be. It is more about the love for money. It is more about the love for status. It is more love is ignited or associated with money, with status, the hunger for love, for status, for money. Ìgboro ti dàrú bẹ́ẹ̀ ni Tósìn. Ìgboro ti dàrú and we need to, it is transactional. God bless you, ma. Okay, ẹ ṣé mo dúpẹ́. Love is different. We need to understand it.
We need to get it. You cannot compare the love of your mothers and your fathers to the love of our time now. Times have changed. I am telling you, times have changed. We need to understand that we cannot be buying ourselves. We cannot be putting ourselves in danger. Oh, love Vicky. We cannot be putting our health in danger because of another human being. Mo bẹ̀ yín torí Ọlọ́run. There's nothing wrong. It's not a crime to be in love. There's nothing wrong in loving. Obsessing is where the danger is. You cannot love so deep that you begin to obsess. You cannot obsess. You cannot build your life. We should not be building our life around another human being. Ha! Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Mo bẹ̀ yín nítorí Ọlọ́run ọba, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. You cannot afford to obsess over another human being. Ah, okay, obsession yìí ti ń pọ̀ jù. Àtobìnrin o, àtọkùnrin, please do not let us obsess. Don't build your life around another human being. Don't let another human be the anchor to your life. Be in charge of your emotions. Be in charge. Be in charge. Let people around you call it whatever name they want to give to it. Tó bá wà láyé ni ó ṣe rẹ̀ lóore. Mo bẹ̀ yín ni. Let your neighbors, let social media, let your family members, even let your children. Nítorí ọmọ mi ni, nítorí ọmọ mi ni. Àwọn ọmọ yẹn á gbélé ayé. Ọlọ́run má jẹ́ káwọn ọmọ yẹn gan tún jìyà tá bá ti lọ tán. Nítorí ọmọ mi ni, ìyá mi gbélé bàbá mi tó fi 90, tó fi 100. Kò sẹ́ni tí ó hun. Kò sẹ́ni tí ó hun. Nǹkan ti yàtọ̀. Nǹkan ti change. Ìfẹ́ ò rí bó ṣe rí tẹ́lẹ̀ mọ́. Love has changed. Love is no longer the definition of how it used to be. The love that any human being should have right now should come with brain. You must love with your brains open. Please, you must love with your eyes open. You must love with your ears open. We need to learn to love with our hearts guarded. Our mental state must be selfishly guarded. I beg of us. I beg of us. I beg. Especially wonderful, hardworking, strong women. We cannot continue to be losing strong women to love or obsession. Àwọn ọmọ yìí á jìyà náà. Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Àwọn ọmọ tá à ń tí nítorí wọn ṣe gbogbo wàhálà yìí á jìyà. The person will not go after us. The person will continue to live their lives. Ọkọ yín fẹ́ lòmíì. Ìyàwó yín fi yín lẹ̀ lọ fẹ́ lòmíì. Kò yẹ kó pín ilé ayé èèyàn náà. Ẹ jọ̀ọ́. And that is why when you are investing in a relationship, invest with your brain, invest with your heart, invest with your eyes, invest with your mental state open. Please do not pour all your investment. Do not pour everything that you've got. It is dangerous. It does not help. It does not put you in a position. Anybody that is preaching to you to be selfless in love, the person does not genuinely love you. The person is guilty as charged. All these people preaching that you must buy yourself in love, O ti marry, divorce is a sin. Kíní kan, separation is a sin. Kíní kan is a sin. Irọ́ ni àwọn gan èṣù láàlú ògiri òkò ni wọ́n. Ẹ má bínú ẹ̀yin traditionalist mi o. Mi ò mórúkọ mi tí mo lè fún wọn ní o. Àwọn gan èèyàn burúkú ni wọ́n. Don't let anybody's words put you in any bondage. Olori, God bless you, man. Don't let anybody's sermon put you in bondage. The problem with this sermon is they will not be there to take care of your children. They will not be there to help you out physically when you are in trouble. They will not even be there to help you financially when you are putting finances together with your partner. I am not saying your partner is bad. I am not saying your partner cannot be trusted. But ẹ jẹ́ ká máa fàyè ìjà sílẹ̀. Let us always remember that that person is a human being. And the constant thing about human being is change. We have the tendency to change. Ìyàwó tó fẹ́ lánàá, tó jẹ́ pé wọ́n ní alpha and omega ẹ̀, ó lè ní another alpha and omega lọ́la. Ọkọ tó fẹ́ lánàá, tó jẹ́ pé tí ò bá rí ẹ kò lè jẹun, tí ò bá rí ẹ kò lè sùn, ó lè di ọ̀la kó rí another human being tó jẹ́ wípé tí kò bá rí ẹni yẹn kò lè think straight. Ọkọ tẹjọ bẹ̀rẹ̀, ìyàwó tẹjọ bẹ̀rẹ̀, tó jẹ́ pé tó bá rí ẹ báyìí, ara ẹ máa ń domi ni, òun fúnra rẹ̀ máa weak ni, gbogbo nǹkan wẹ̀ ó máa jọ́lẹ̀ ni, ó lè dọ̀la kó rí ẹlòmíì tó better ẹ̀. Irú ẹ ló pé méjì, irú OPEYEMI AIYEOLA ò pé méjì, ṣùgbọ́n ẹni tó better Ọpẹ́ Ayéọlá lè pọ̀ jaburata. I'm telling you, I love you today does not mean that I do not have the tendency to see another human being and fall in love with them more than I love you. It is only because I will do that because I am a human being. I beg us. Look into the eyes of your husband. Look into the eyes of your partner. That human being can tomorrow fall in love with somebody else. There is no two human beings alike. There is no two human beings that are the same. If you say, oh, you are so sacrificial, you can sacrifice anything, you are a giver. I'm telling you, there's another human being that can give more sacrifices. That is a dangerous giver. If you say you are a giver, mo láwọ́ gan, I can give anything. There are people who are dangerous givers. If you say you are beautiful, you are unique, there are people who are prettier than you. If you say you are calm and gentle, there are people who are calmer and more gentle than you are. I'm telling you, all of us have the tendency, all of us have the tendency to fall in and out of love at any time. Every human being, we can fall in and out of love. I thank you, God bless you. Best. At any time. Let us learn to understand all these things. Please, do not let your relationship define you. Please, ẹ jọ̀ọ́ now, Do not let that human being define your happiness. Learn to be happy. Find your own inner happiness first. Ó dùn mí. Ó dùn mí. I'm trying to follow up the story of this pretty young woman. She's too young to go. Then I heard something. Ẹ má bínú o. I heard, ẹ má bínú, Aṣíwájú, ẹ má bínú o. From the videos that I saw, I heard a revelation where Asiwaju was saying she, the late woman, said that there was a time the partner, the husband, asked for her to give him irun hair for prayers. Ah. Màá tún ọ̀rọ̀ mi sọ, ẹ jẹ́ kí n sọ Yorùbá kó lè yé wa. Nínú ara nǹkan tí mo gbọ́, I heard, Dr. Kemi, how are you, ma? I heard that the woman said, the late woman said there was a time, few months back, wípé ọkọ ní pé kí ìyàwó kó gé irun, gbogbo ibi tí irun bá wà ní ara ẹ̀, kó gé wá fún òun, òun fẹ́ fi lọ ṣáájò kí nǹkan lè dáa. Létí ìyàwó náà ó dẹ̀ ṣe nítorí ó nífẹ̀ẹ́ ọkọ ẹ̀, ó trust ọkọ ẹ̀. Ìyẹn ti pọ̀ jù. Ìyẹn ti pọ̀ jù. Ẹ jẹ́ ká máa la brain wa lẹ̀. Tá bá nífẹ̀ẹ́ ara wa, tá bá nífẹ̀ẹ́ ọkọ wa, tá bá nífẹ̀ẹ́ àwọn ìyàwó wa. Ẹ jọ̀ọ́, ẹni tó bá fẹ́ ṣáájò kí ilé lè dáa, kí ọkọ àti ìyàwó lè ní ìlọsíwájú, kó lọ lo irun ara ẹ̀, kí lè tó lè ṣe kó lọ ṣe. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ìyàwó á kò déédéé gbàsèjẹ wá fọ́kọ, agbágbo wá fọ́kọ, agbágunmu wá fọ́kọ, ẹ̀ẹ́dẹ̀ máa gbà á. Ọkọ mi gbàsèjẹ yìí, gbàgùnmu, nǹkan ti ṣòro gbà, iyán ti ṣòro. Ilé ayé tá à ń gbé sí ti le gan-an. Ayé àtijọ́ làwọn ìyá wa máa lọ ṣáájú lóòótọ́ lóòótọ́, inú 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 kan làwọn òbí wa ń gbà yẹn máa fi ń ṣáájò fúnra wọn. Inú kan, inú mímọ́, inú kan, ìfẹ́ gidi, ìfẹ́ tí ò lábàwọ́n, ìfẹ́ tí ò lábàwọ́n ti kú, wọ́n ti sín. Ìfẹ́ tí ò lábàwọ́n, undiluted love, ìfẹ́ that does not have any àbàwọ́n, pure love, undiluted, ó ti rìn jìnnà wá, kò sí mọ́lé ayé. Ibi tó wà, àmọ́ ibi tó wà, wọ́n ti dá padà. Ìfẹ́ tí ò lábàwọ́n, àwọn màláìkà ti dá padà lọ sọ́dọ̀ Elédùmarè. Ìfẹ́ tí ó wà undiluted kò gbélé ayé yìí mọ́, a ti dá padà síbi tó ti wá. Ẹ má rẹ́rìn. Dúró tì mí o olólùfẹ́, ibo ìfẹ́ tí ò lábàwọ́n ni ó bá mi lò. Kò sí olólùfẹ́ tó máa bẹ́ẹ̀ fìfẹ́ tí ò lábàwọ́n lò ní ilé ayé tá à ń gbé yìí. A ti frustrate ìfẹ́ tí ò lábàwọ́n. Ìfẹ́ tí ò lábàwọ́n gan ti wà frustrated, ó ti kẹ́rù ẹ̀, ó ti lọ. Bó ìfẹ́ tó wà nílé ayé ń sìn, àbàwọ́n kún ara ẹ̀. Ìfẹ́ owó, ìfẹ́ tí ò bá ti sí owó, frustration ló máa dà. Ìfẹ́ position, ìfẹ́ career, ìfẹ́ wà, bọ̀ ìfẹ́ tó lábàwọ́n nífẹ̀ẹ́ tó wà ń sìn. Ìfẹ́ with conditions ló wà ń sìn. Kò ṣe pé kò sí love, there is love, but it's a different kind of love.
that we have now in existence. And you and I need to understand that there is love. Wọ́n ní ìfẹ́ ti ṣègbé, tó sì nífẹ̀ẹ́ ti ṣègbé. Ìfẹ́ wà. Don't say there is no love. Ìfẹ́ wà. Ṣùgbọ́n ìfẹ́ tó wà ń sìn, ìfẹ́ that has attachment, it is attached to something. Ìfẹ́ with benefit. God bless you, Trend Please. Ìfẹ́ with different benefits, different reasons. Different reasons nífẹ̀ẹ́ ṣe wà ń sìn. Tẹ bá nífẹ̀ẹ́, tẹ bá ní ẹ nífẹ̀ẹ́ OPEAYEOLA, tọkùnrin bá wá bá mi sì pé òun nífẹ̀ẹ́ mi, oríṣiríṣi reason ló ṣe nífẹ̀ẹ́ mi. Ìsídà kọ́ ẹ pé ó kàn fẹ́ jì mí, ó kàn fẹ́ tọ́ mi wò kó mọ bó ṣe rí, báwo tiẹ̀ ló ṣe rí kí tiẹ̀ jí gẹ́ẹ̀lì OPEAYEOLA yẹn. Àwọn ìfẹ́ kan wà, that's the only reason. Nǹkan tó kàn tó ń go through ní brain ní wọn, tó ń go through ní head wọn nìyẹn. Ìfẹ́ jíjìn, mo fẹ́ jí ọmọ yẹn, mo fẹ́ yín ọmọ yẹn, mo fẹ́ rún ọmọ yẹn, mo fẹ́ lá ọmọ yẹn, mo fẹ́ gún ọmọ kémi náà tiẹ̀, báwo tiẹ̀ ló ṣe rí kí n rún ọmọ tí mò ń wò yẹn, báwo tiẹ̀ ló ṣe máa feel kí n kàn tiẹ̀ gbámú kí n jìn. Ìfẹ́ ni. Téèyàn bá nífẹ̀ẹ́ èèyàn, èèyàn ò ní rò débẹ̀ náà. Àbọ̀dá James, how are you? Èèyàn ò ní rò débẹ̀, ìfẹ́ náà ni. Ṣùgbọ́n ìfẹ́ jíjìn, rúnrún, gúngún, yíyín ni. Ìfẹ́ mi wà. Bímbọ́ ọ̀dẹ̀ rẹ́rìn. Ìfẹ́ mi wà, ìfẹ́ owó ni. Gẹ́ yẹn lówó lọ́wọ́, bọ̀bọ́ yẹn lówó lọ́wọ́ nítorí owó ni, owó yẹn ni, owó yẹn ó náwó, máa náwó fún mi. Ó máa ná owó fún mi, owó wà ńlẹ̀, ẹrù wà ńlẹ̀, kúṣì wà ńlẹ̀, burújí wà ńlẹ̀, mi ní jìyà, àwọn ọmọ mi ò ní jìyà, ẹbí mi ò ní jìyà, ó máa tọ́ṣẹ́ mi. Ìfẹ́ yẹn wà, ìfẹ́ dẹ̀ wà ń bẹ̀. Ìfẹ́ wà ń bẹ̀. Ìfẹ́ akíkanjú, ìfẹ́, oh my God, I just want a man that has, you know, that has a good career. That man he's got a wonderful career. He's hardworking. He's hardworking. That woman is so hardworking. If I can have this kind of woman in my space, if I can have this kind of woman in my life, my life will be better off for it. She will be a added advantage. It will be an added plus to my career, to my growth. Then the love will spiral. The love will grow from there. Àwọn ìfẹ́ kan wà, irú ìfẹ́ yẹn ni. That is why some men, it's not that they don't love their wives, but ibi tí nǹkan tó ń draw wọn sí the other woman is different from what they have for you. Ìfẹ́ ìyá ọmọ mi, àwọn kan wà, obìnrin tó bímọ fún mi, ọkùnrin tí mo bímọ fún, ìfẹ́ yẹn ni, tó kọ́kọ́ bímọ fún wọn ni ìfẹ́. They cannot leave you. They won't be able to do without you. They won't be able to leave you just because you have children with them. But something is missing. So whatever they feel is missing and they found it somewhere, the other woman, oh, okay, bí rèé tí mo gbọ́ ń sìn, wọ́n ní woman yẹn, the second wife, ó ti ná ọmọ tí and all that. It might be the man is drawn to her. Maybe, okay, ẹ jẹ́ n fún yín example. Ọkùnrin tó ní political ambition. Ọkùnrin tó ní political ambition, tó dẹ̀ ní ìyàwó tó love lóòótọ́, but ìyàwó yẹn ò not a plus to him or cannot help him in his political journey. Meanwhile, ọkùnrin yẹn ti ní, ó ti nurse political ambition, but the wife that he's got does not have any means to support his political dreams. Finally, ó wá meet ọlọ́mọ méjì, ọlọ́mọ mẹ́ta tó kàn bá ṣọ̀rẹ́, tó kàn rí pé bó ṣe meet, wọ́n kàn click ni, and this woman or this man just naturally, gbogbo political ambition yẹn kàn flow ni. He's gonna be drawn to her. The chances of him loving and being drawn to her is high. Is high. Ọkùnrin míì, ìyàwó ẹ̀ lazy. That is why tomorrow I will talk about, I saw a video of a wonderful, pretty woman. Women at this time and age who are still encouraging themselves at this time and age to be full-time housewives. Ọ̀la la máa ṣe, la máa bára wa sọ̀rọ̀ nípa ẹ̀. I saw a video of this beautiful lady, beautiful lady, beautiful lady, happy lady. She was radiating with joy. You would know that she's ń gbádùn. But my heart sank when I watched that video and I heard what she was saying. My heart sank that at this time and age, such beautiful lady could have that kind of mentality and openly, publicly express it. And I read comments and I saw other women celebrating at this time and age with everything that is happening around us. Àwọn èèyàn wa máa ní only a fool. Afo courage, mo rí ẹ o. Báwo ni ṣé wà okay? Only àkópalẹ̀mọ́ June. Only a fool will wait to learn from personal experience. Ọ̀la la máa sọ̀rọ̀ yẹn, ẹ má bínú. Ọ̀la la máa sọ nípa yẹn. I'll come back live. Trend Bliss, ọ̀la la máa sọ yẹn. I'll come back tomorrow, but mi fẹ́ kí live stream mi kó máa pẹ́. Mi fẹ́ kó máa pẹ́ jù. Mi fẹ́ kó máa pẹ́ jù, kó máa so that ọ̀rọ̀ yẹn á lè sink, á lè padà lọ wò, á lè farabalẹ̀ wò. Then if you know you've missed this live stream, I'll be posting it on my YouTube channel, OPEYEMI AIYEOLA TV. Kindly just go there and watch it. And please don't forget to subscribe and drop your comment. And before I go deep into it again, àní pẹ́ máa lọ. Mo kàn fẹ́ ká lọ ká gbára wa níyànjú, ká encourage ara wa ni. K'Ọlọ́run bá wa dá ọwọ́ à ń mẹ́mìí ara wa kúrú nítorí ìfẹ́, k'Ọlọ́run bá wa dá dúró. Or à ń ṣe àwọn nǹkan kan tí ó strange nítorí ìfẹ́, à ń over nífẹ̀ẹ́. Please kindly subscribe to my YouTube channel, OPEYEMI AIYEOLA TV. Mama post video yìí síbẹ̀. Shitu Adeleke, saw you today, ma. Ah, ẹ káalẹ́ sà o. Do you get what I mean? Mo bẹ̀ yín nítorí Ọlọ́run ọba ni. Mi ní ìjà kékeré ká ti fọkọ sílẹ̀. Mi ní ìjà kékeré ká ti fìyàwó sílẹ̀. Àmọ́ ìjà tó bá lè gbẹ̀mí èèyàn, ìjà tó lè gba mental state èèyàn, ìjà tó máa fa ìrònú, high blood pressure, kò worth ẹ̀. Sincerely, a lè gbélé ayé. Ṣé mo pé another thing, a lè wà separated. A ní ìdá tí jọ gbé nínú ilé kan náà ní lọ́kọláya. Ká má kọra wa. Ìwọ ṣe tiẹ̀, tẹ́ ń ṣe tèmi. Ṣùgbọ́n ká wà nílé ayé, ká gbélé ayé, ká jọ pọ́mọ lùbọ̀, ká jọ fẹ̀mí ara wa, tọ́jú àwọn ọmọ wa. Ó better ju ká máa kẹ́mi ara wa kúrú lọ. Oh, in Morrison, hey, yeah, I was on the call. Ẹ má bínú. Mo bẹ̀ wá nítorí Ọlọ́run ọba ní ẹ jọ̀ọ́. A lè wà separated. Mo máa ń sọ kinní kan. Wọn ò tí ń torí obìnrin kan dá kinní ọkùnrin. Ọkùnrin tó bá fẹ́ ṣe bó ṣe máa ṣe, ẹ jẹ́ ó ṣe, òun ló nílé ayé ẹ̀. Sincerely, sincerely, àwọn obìnrin, òun ló nílé ayé ẹ̀. Obìnrin tó bá dẹ̀ fẹ́ ṣe bó ṣe fẹ́ ṣe, òun ló nílé ayé ẹ̀. Happiness is key. Happiness is key. A lè jọ kọ́ra wa, ká jọ ká ìjọ́rẹ̀ ara wa, àdídà ti kọ́ra wa, ká jọ ta ara wa. Ilé ayé la ti bá, kó dẹ̀ lè dópin. Ilé ayé la ti bá, we fall in and out of love. It is not abnormal. I'm not preaching it, but it is not abnormal. Ó better ká wà nílé ayé now. It is not abnormal. It is part of us being a human being.
Bó ká wà nílé ayé, ẹ jọ̀ọ́ náà, ẹ jọ̀ọ́. Ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ ọkọ yín ní àfẹ́jù, ẹ ṣe jẹ́jẹ́. Ẹ understand wípé ọkọ yín ó lè fall in and out of love. Ó normal. Sacrifice tá a fẹ́ ṣe nínú relationship yẹn, tó bá jẹ́ owó wa la fẹ́ fi ṣe sacrifice, ẹ jẹ́ ká máa là á. As you are investing in that relationship, invest in yourself. Should the unexpected happen, ẹ jọ̀ọ́, we are not doing it good for these children o. Àwọn ọmọ tá à ń ta náà ti ń torí wọn ṣe wàhálà ẹ̀, we are not helping them. Ojú olójú ò lè dàbójú ẹni. Already gbogbo nǹkan jíjẹ mímu kò ran health wa lọ́wọ́, àwa gan tún ń jẹ́ kí a máa frustrate ara wa. Ẹ má jẹ́ kí another human being frustrate yín. Human being tó bá ti fẹ́ gbẹ̀mí èèyàn, tó bá ti ń frustrate èèyàn, ẹ yá, ẹ fi ẹ separate ara yín. Àwọn human being ẹ mi lè jẹ́ egungun ni sọ́ọ̀nù ẹran díẹ̀ wà ń bẹ̀, ẹ separate ara yín. We need to stop being a fool for love. We need to stop being a fool for love. Love is beautiful, it is sweet, it is wonderful if you are lucky. Not all of us are lucky. Not all of us are lucky. Madam, madam, wọ́n á bá yín fọkọ yín. Àǹtí, wọ́n á bá yín fẹ́ ọkọ yín, ẹ má bínú, wọ́n máa bá yín fẹ́ ọkọ yín. Tọkọ yín bá fine, tọkọ yín bá lówó lọ́wọ́, tọkọ yín bá jẹ́ akíkanjú, tọkọ yín bá ọ̀rọ̀ ẹnu ẹ̀ dá, chances pé wọ́n máa bá yín fọkọ yín wà. Ó high, ó wà, ó wà, ó wà, ó wà, ó wà. Bọ̀dá, uncle, uncle, ó likely kó bá yín fẹ́yàwó yín. Uncle, ó likely kó bá yín fẹ́ ìyàwó yín. Tíyàwó yín bá jẹ́ akíkanjú, tíyàwó yín bá fine, tíyàwó yín tó ní ọ̀rọ̀ tó da, ọ̀rọ̀ tó tutù lẹ́nu, tí ìyàwó yín tó spere, chances wà bó máa bá yín fẹ́. Ẹ̀yin ni kẹ́ múnú ara yín dùn. Ẹ̀yin ni kẹ́ máa attach happiness yín sí any human being. Ọlọ́olúwa, how are you? Ẹ̀yin ni kẹ́ wá nǹkan tó máa, ẹ máa ṣe nǹkan tó máa múra ara yín dùn. Ẹ sáré ara yín àtàwọn ọmọ yín. Ẹ má tie destiny yín mọ́ ènìyàn, mọ́ ìyàwó, mọ́ ọkọ. Ní ilé ayé tá à ń gbé ń sìn. Emotionally free yourself so that when it happens to you, I'm not saying it's gonna happen. What if it happens? Once it happens, èèyàn ara ni wá, ó máa dùn wá, ó normal. Ẹ má jò ó dùn wá jù débi tó máa la ẹ̀mí lọ. Ẹ má jò ó dùn wá jù débi tó yẹ pé ó máa la emotional state èèyàn lọ. Ẹ má jò ó dùn wá jù. Guard your heart. Understand that we live in a time now that things are different. There's nothing you and I can do about it. It is a personal decision how Individually want to live their life. You cannot make a decision for your husband. You cannot make a decision for your wife. You can't make a decision for any grown adult. And one thing about we adults is we will do whatever we want to do. We will do it. Whatever, except that person has not made up their mind to do it though. If he has not done it, it's because he has not made up his mind. If she has not done it, it's because she has, oh, Lori Stonegate, how are you? It's because she has not made up her mind. Oh, Lolu, how are you? If you start to live your life like that, sincerely, the less, when it happens, should it happen, the less the pain will be. The less. The pain will be there because you're a human being. Disappointment is painful. Disappointment is hurtful. But please, share the word never. It can never. She can never. He can never. It is only for angels. She can because she's human. He can because he's human. Láyéláyé ọkọ mi ò jẹ́ dánrú ẹ̀ wò. Láyéláyé ìyàwó mi ò lè ṣe. Stop it. Stop it. Láyéláyé ọ̀rẹ́ mi ò lè ṣe. Láyéláyé àwọn ọmọ mi ò lè ṣe. Stop it. Let us pray and hope and have faith that they will not. But it does not mean they will not or they cannot. And the only reason they are likely to do it is because they are human beings and they can make up their minds. They can make decisions. You don't have control over the decision of a grown adult. Àfi tẹ́ni ẹni yẹn ò tí ì ready láti ṣe ni o. Ẹni yẹn ì ready ni o. Ẹni yẹn ò tí ì ready ni. And let me tell you the irony of the whole thing. Tóbìnrin bá ṣe rẹ̀ léṣe, let me tell you sincerely, let us be truthful with ourselves before I go. Tí obìnrin bá ṣe rẹ̀ léṣe nítorí ọkùnrin, as long as tí ọkùnrin yẹn ò bá lọ́wọ́ ní inú ikú obìnrin, òun kọ́ ló pa á. Tó bá ṣe rẹ̀ léṣe nítorí pé ọkùnrin ó fall in love pẹ̀lú ẹlòmíì, ó ṣe rẹ̀ léṣe nítorí pé obìnrin ó ṣe rẹ̀ léṣe, ó ṣe rẹ̀ léṣe nítorí pé obìnrin fall in love pẹ̀lú ẹlòmíì, wọn ò lọ́wọ́ ní inú physical, ẹ ti kẹ́ nǹkan tí mò ń sọ pé bóyá wọ́n poison èèyàn àbí wọ́n dúnbú èèyàn àbí wọ́n ṣe kíní kan èèyàn, wọn ò lọ. Ṣé rílé ayé yìí, ó ní pásítọ̀ mi tó máa ń sọ̀rọ̀ kan, á ní ẹ má jẹ́ ká jẹ́ pa yín o, nítorí pé tó bá pa yín, tó bá lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, tó tún ìwà ara èrò ara wọn pa, tó tún ìwà wọn ṣe, tó tún ìrìn àjò wọn rìn, wọ́n má lè ráàánú, wọ́n má lè ráàánú. Á wá dà pé àwọn èèyàn á máa sọ pé Ọlọ́lúwa, God bless you, àwọn èèyàn á máa sọ pé I don't believe in the law of karma. Ẹni tí ò bá jẹ gbì kò ń kú gbì. Ìwọ ló ṣe rẹ̀ léṣe torí ọkùnrin fi ẹ́ lẹ̀.
Ìwọ ló ṣe rẹ̀ léṣe torí obìnrin fi ẹ́ lẹ̀. Ọkùnrin á gbélé ayé, á tún gbé dáadáa. Tó bá tún lórí ọ̀fẹ́, á tún fẹ́yàwó tó máa dùn nínú, tó tún máa better ìwọ ní ìwà, ní ìṣe, ní dúkìá, lówó lọ́rọ̀. Á tún bímọ, á tún ṣàbíamọ. Wọ́n á tún ṣàbíamọ. Á wá dàbíi pé à ń dúró kí nǹkan burúkú ṣẹlẹ̀ sí wọn, nǹkan burúkú ò wà ní ṣẹlẹ̀. Ọlọ́olúwa, God bless you. Á wá dàbí pé bóyá Ọlọ́run ò kò punish àwọn ọ̀tá wa. Obìnrin fi ẹ́ lẹ̀ lọ fọ́rẹ́ ẹ̀. Ó fi ẹ́ lẹ̀ lọ fẹ́ ọ̀rẹ́ ẹ̀. Ó wá ti ń torí ẹ̀, ó gẹ̀mí ara ẹ̀ kúrú. Ó fúnra ẹ ní mental torture. Career ẹ̀, ó halt ẹ̀. Destiny ẹ̀, ó halt ẹ̀. Nítorí obìnrin kọ̀ ẹ́. Ah, obìnrin yẹn má lè wá marry. Tóbìnrin àtọ̀rẹ́ ẹ̀ bá wá marry ara wọn, tí wọ́n má lè gé fọ́ kọ́ mọ́wọ́ ara wọn. Tí yẹn má lè gé fọ́ kọ́ mọ́wọ́ ara wọn burúkú burúkú. Kọ́ má ní happy relationship. Wọ́n má lè mọ́wọ́ ara wọn kódà pé bóyá they were even meant for each other láti lẹ̀ gan. Ìwọ gan mistake ni, wàá wá dàbí mistake. Á wá dàbí àṣìfẹ́, àṣìgbé, àṣìrìn. Ilé ayé yìí ó máa kọjú síyàn kẹ̀yìn sí lómi mà ni. Ó máa rí bákan. Ó máa ní bó ṣe rí. Ilé ayé yìí máa ní bó ṣe rí. Ẹ má máa ṣera wa léṣe nítorí ènìyàn ẹlẹ́ran ara. Ènìyàn ẹlẹ́ran ara. Ó máa ń dùn lẹ́ni la máa ń rẹ́rìn síra wa. Ó ìjọ ń rìn wá ni o. À ń rẹ́rìn síra, ó jọ ń rìn wá lọ́wọ́lọ́wọ́ ni o. Ó ìjọ ń rìn wá ni o. Ẹ jẹ́ ká máa fààyè ìjà sílẹ̀. Ẹ má máa wájà. Kákò má fààyè ìjà sílẹ̀. God bless you ma. Ọlátúndùn. Tọkọ bá kọ ni ọkọ là ń fẹ́. Bíyàwó kọ ni ìyàwó là ń fẹ́. Bó o bá dẹ̀ fẹ́ yàwó, dúró ní àlàáfíà àti ìdùnnú. Sincerely, I cannot lie to you. There are so many wonderful, happy single men and women. Mi ì lè parọ́ fún yín. Some people, mo ti sọ rí àwọn èèyàn ní, some people are better off if they were single. Ẹ wo àwọn obìnrin tó ti lọ yẹn. Ẹ wo àwọn obìnrin tẹ́mi wọ́n ti kúrú nínú relationship. Ká ní wọ́n wà, wọ́n dá wà ní wọ́n wà single. Wọ́n máa lè ní ìdùnnú àti ayọ̀. Wọ́n máa lè ní ìdùnnú àti ayọ̀ kó dẹ̀ wà lórí ilẹ̀ alààyè káwọn ọmọ wọn dẹ̀ máa ṣe rere lójú ayé wọn. Please, ẹ dá, ẹ má bínú. Ẹ má bínú. Mo kàn ro gbogbo ẹ̀ wò ni. Mo kàn ro wò ni o. Ẹ má bínú sí mi. The most important thing to me is staying alive and mentally stable. Not just staying alive, staying alive and staying mentally stable, emotionally stable, psychologically stable. Ẹ máa gbowó èdè lọ́wọ́ mi, it is well. Please, staying alive is very important. Being here is important. You'll be happy. The sadness is only for a while. The heartache is only for a while.
Sincerely, time is a good healer. If you allow it heal you. Try it sincerely. Time is wonderful. Time is a good healer. Chelsea Chris, I see you. Time is what? Give it time. Give your heart time and allow yourself. There are beautiful people out there. There are wonderful people out there. Sincerely, your life should not be tied to a particular human being. Let me tell you why I know that there are beautiful and wonderful human beings out there. That is why táwọn èèyàn bá ti kú, tó ti lọ, àwa tá a kù, àyè máa ń rẹ́rìn, nǹkan rere yìí máa ń ṣẹlẹ̀ nígbèésí ayé wa. Sánmọ̀ dúdú díẹ̀ lè wà ní, sánmọ̀ dúdú á wà. It is part of life. There are seasons. That is why we have the winter season. We have the spring. We have the autumn. We have the summer season. We have rainy season. We have the dry season. There are seasons to everything, to every circumstance. It will not end forever. Your sadness, your heartache, is not forever. If you do not allow it to be forever. Don't give up on humanity. Irú Ọlọ́run ló sí. Irú èèyàn pọ̀. Bẹ́ṣin bá dání. Béèyàn ní accident nsìn. Kì í ṣe mọ́tò náà lọ tó máa fi gbé èèyàn. Lọ́ fi máa fi rescue èèyàn. Mọ́tò náà lọ́ fi máa rescue èèyàn. Bíyàwó kọ ni, ìyàwó là ń ní. Bàbá dẹ̀ níyàwó, ẹ wá girlfriend àlùbáríkà, ẹ wá partner tó máa fọkàn yín balẹ̀. Ọmọ aráyé ló ń kà fún yàn. Happiness yín ló matter. Ẹ jẹ́ kó ọmọ aráyé máa kà fún yín. Àìmá kà wọn kí ló dà? Ṣáwọn ló bọ́ yín ni? Ṣáwọn ló ń bá yín gbé ni? Be here to fulfill destiny. Stay strong. Let him go. Any human being that wants to go, let them go. Release them. Free them. If you're even caging them, you cannot enjoy them. Once you start to cage that partner, you start to cage that husband, you start to cage that wife that wants to fly free, you will not enjoy them. Release them. Let them go. Ẹ má bínú. God bless you. Make yourself happy. Remarry if necessary. Lots of wonderful people are there. I'm telling you, don't give up. Èrò pọ̀. Àwọn èèyàn rere yìí wà. Ẹ fi ẹni yẹn lè jẹ́ ó lọ. Ìgbà míì tábà jẹ́ kó lọ gan, wọ́n máa ń wọ́n ń fa ìfàsẹ́yìn fún wa. Mi ì fẹ́ kí live stream yìí pẹ́. Mi ì fẹ́ kó pẹ́, má bínú. If she flies free and does not like the other side and wants to return, it's your choice. That is your choice. I have seen people. This is not dem say dem say. Èmi mọ mọ́mì kan, mọ́mì, èmi mọ mọ́mì kan. Mo mọ̀ wọ́n dáadáa ni, I'm telling you. Look, we are human beings. We are human beings. That is why forgiveness is there. I have seen couple. Èmi rí mọ mọ́mì kan tó fi ọkọ wọn sílẹ̀. Wọ́n ti bímọ bíi mẹ́ta fún ọkọ wọn yẹn. Wọ́n fi ọkọ wọn sílẹ̀. Wọ́n lọ fẹ́ bàbá kan, wọ́n lọ ṣe ìyàwó kẹrin àbí ìyàwó kẹta nílé bàbá olówó kan. Wọ́n bí ọmọ méjì síbẹ̀. Ibẹ̀ yẹn ò dùn. Wọ́n padà, ọkọ àárọ̀ wọn ló ń fẹ́ padà ń sìn. Àwọn méjì tí wá jọ dàgbà. They should be in their 70s now. It's your choice. That is why we have the word like forgiveness. We are not perfect. We are imperfect human beings.
It is your choice. I have seen people whose husbands have left, whose husbands abandoned them, flew away. Years, years, years later, wọ́n tún pàdé ra wọn again. And they kicked it off again and they are living, they are both happy together. It's your choice. Who says you can't forgive one another? Sometimes you let people who want to go, go. Téèyàn ò bá dán oko ẹlòmíì ló máa ní oko bàbá òun ló. Some people tó bá tí taste, tó bá tí ní a taste of both worlds, they don't know what they've got. Some people are like that. Life can be like that. It is a phase. Derry, it is a phase. It is your choice. That is why the number one thing that matters is you. That is why we have a word called forgiveness. And that is why we have a word called acceptance. Ìyàwó àtọkọ ń kọra wọn, 15 years later, ìyàwó ti bímọ síta, ọkọ ti bímọ síta, tó tún padà, tó tún fẹ́ra wọn, tó yẹ pé sìn ló wá appreciate ara wọn, ìsìn ló appreciate ara wọn, ló understand ara wọn. Wọ́n ti jọ bímọ, ti jọ rí both. Sometimes it is even healthy. Most people tó ní problem ṣe kánà ti jọ jọ̀wọ́ ara wọn sílẹ̀ kó ní kálukú ti lọ taste two worlds. I don't know. It is your choice. It is a personal decision. Nobody can choose that for you. Nobody can question you. Nobody can live your life for you. Nobody can tell you what to do. Nobody can dictate your happiness. Sometimes, unfortunately, we need to let them go. Sometimes we need to let them go. If they come back begging, it depends. I cannot make that decision for you. Ìwọ ló mọ̀ wá wọn, ìwọ ló mọ̀. If they are not a threat to your life, if they are not a threat to you in any form, human beings change. I cannot tell you accept. Ah, obìnrin tó bá ti kọ̀ ẹ́, tó bá padà wá, má tún fẹ́ mọ́. I can't tell you not to do that. Ọkùnrin tó bá ti kọ̀ ẹ́, tó bá ti padà wá, má tún fẹ́ mọ́. I can't tell you not to do that. I can't. Ẹlòmíì ṣe wọ́n jẹ gba bọ̀ ńbẹ̀ náà ni. Àdá inú ni mbà má ti foríjì o, mbà má ti have back o, mbà má ti, you don't know. Ìwọ ló ẹni tó ń bá nájà ló mọ̀. You need, that is why it is difficult for outsiders to mentor you or to mentor you about your relationship. It is very difficult because that person is not in that relationship with you. Nǹkan tẹ́ bá fẹ́ outsider mọ̀ ló máa mọ̀. Except you are a very open book. You are ready to open up. Because some people genuinely are a danger to you. Should you let them back? Should you let them back? They will be a danger to you and your journey. So some birds, once they've gone, don't let them back. Oh. Ṣáà ní ọpẹ́ o. Hey, hallelujah o. Just your sign of relief. Some people are like that. Just let them go. Tó bá ti bá ti wọn lọ. Bye bye to jati jati. Bye bye to rede rede ní kókó fún wọn. Some people, the moment you let them back is a danger to you. You need to know. You need, Sherry, the problem with us is we lie to ourselves a lot. We know who that person is. We know. We know. Then we begin to lie to ourselves. That is when we are in a danger to ourselves. A woman or a man that is violent. Kò ìnà ẹ rí. Bọ̀ǹkọ́ kékeré, ó ti fọ́ tẹ́lì. Obìnrin ò tí ì fẹ́ ọmọbìnrin, ò tí ì fẹ́ ọkùnrin. Argument kékeré, ó ti mú ògiri, ó ti dà ní blow, ó ti fọ́ nǹkan lé, ó ti bẹ̀rẹ̀ sí ní sun aṣọ, ya aṣọ, sóríṣiríṣi. You now begin to find excuses for that person. It's me, I made him angry. It's what I said. Ọ̀rọ̀ ẹnu èmi náà ò dáa. Ọ̀rọ̀ ẹnu mi náà ò dáa. Èmi ni mo máa ń trigger ẹ̀. You begin to find excuses for that person's unruly behavior.
Ibẹ̀ ló ti ń bẹ̀rẹ̀ mà, ibẹ̀ ló ti ń bẹ̀rẹ̀ sà. Nǹkan kékeré ìwà tóbìnrin ẹ̀ tí sọ̀rọ̀ ta ìsọ̀rọ̀ ó ti dà ẹ́ nígbàjú wàlà. Èmi náà mọ̀, she's quick to anger. Ọ̀rọ̀ nǹkan tí mo sọ fún yẹn náà, ọ̀rọ̀ ẹnu èmi náà ò dáa. That is a recipe for disaster. We need to stop doing all those things. You don't have to have that person. You don't have to, genuinely and sincerely. Yes, you love that person. You really like that person. You don't, that person does not have to be yours. You fancy that person, yes. But genuinely, that person does not have to be yours. Ẹ jẹ́ kí n sáré sọ kinní kan. Queen Temi òní, nǹkan tẹ́ sọ ni o, ẹ jẹ́ kí n sáré sọ kinní kan tí èmi believe. Please, I want you all to know that anything I come to say on my live stream, please, it is just my own personal opinion. Mo bẹ̀ nítorí tí Ọlọ́run ọba ni. We are all adults. Okay, it's my personal opinion. Now, let me tell you why I do not believe what I believe in when it comes to people saying, oh, God is in charge. God is kinní, God is going to show me my husband. God is going to show me my wife. Let me tell you what I believe. I might be wrong, but I strongly believe that. I strongly believe that God is no longer, to me, in the business of bringing man and woman together. I believe that, okay, let me say, my God, the God that OPEYEMI that I serve, is not in the business of bringing a man and a woman together. I believe that God did it one time. One time he did it. And after that one time, he doesn't do it anymore. You will need to go and look for your man. You will need to go and look for your woman. I believe that God did it in the time of Adam and Eve. Eve did not have any choice. Adam did not have any choice, according to what I read in the Bible. They were imposed on one another by the Supreme Being. Adam did not have an alternative. Neither did Eve have an alternative. Guess what happened? What happened? At the end of that union, that union caused chaos. From what the Bible explained, expressed. It was a forced union. And who did Adam blame? Adam blamed God. Because according to what I read in the Bible, when they did what they had to do, and God faced the man and asked, why did you do this? He said, why are you asking me why I did that? Is it not the woman you gave to me? Is it not the woman you gave to me? Látijọ́ yẹn, to me, oníkálukú ń wá ìyàwó tiẹ̀ ni. Bàbá á bọ́mọ wáyàwó, ìyá á bọ́mọ wáyàwó, ọmọ fúnra rẹ̀ wáyàwó. Lẹ́yìn ìgbà tó oníkálukú bá ti wá partner ẹ̀ tán, wọ́n á wá pe àwọn ogun ọ̀run kó bá wọn bless union yẹn. That's my own belief. So I do not believe in jẹ́ ká pray kọ́kọ́ ẹ wá ẹ rí, jẹ́ ká pray kíyàwó ẹ locate ẹ. Àìmọye ọkọ àti ìyàwó tí wọ́n ti pray tó ti locate ara wọn tó yẹ pé ìyà lọ́jọ́ bá ń bẹ̀. Ìyà. Because Ọlọ́run ò ní jẹ́ kẹ́ blame òun. At the end of the day, if anything goes wrong, you will now go back to him and say, was it not the woman or the man you gave to me?
He's not putting himself in that position anymore. I believe he did it once. And only once that he did it. Ó bu lọ́wọ́ because ọ̀rọ̀ àwọn èèyàn le gan. Human being and daze Ọlọ́run tó dá wa. If we can daze the maker, what are we talking about? How then are we not supposed to daze one another? Even the supreme being is dazed by our actions. The all-knowing, the all-seeing, the all omnipotent, omniscient is dazed. The Malakas are dazed. Ah, Kire. So what are we expecting from one another? What are we expecting from another human being? If we can daze the divine. So why is the dazing of another human being surprising us? Is it not on this social media? Social media ti ẹ̀ ń tàṣírí dáadáa ń sìn. Is it not on this social media? Là ń rí ìyá tó ń tọmọ. Là ń rí ìyá tó mú ọmọ lọ, tó mú ìyá mábúrò. Wọ́n fẹ́ lọ ṣoògùn. Wọ́n mẹ́gbọ̀n ìyá mábúrò lọ ṣoògùn. Ẹ̀gbọ́n lọ lò. Àbí ṣé is social media not too assuring to us? Why then are we dazed when your husband does something? Why are we dazed when your wife does something? Why are we surprised? Why are we dazed? I believe that we daze the Supreme. God himself is dazed. So why would your husband do something and he's dazing you? Why will your wife do something and he's dazing you? I don't believe anybody should be dazed though when human beings do things. Though. The thing that we do, the thing that we can, our ability, our capability, the thing we are capable of doing, àti rí gan. Human being, odindi èèyàn, á dẹ̀ máa gún èèyàn, á wọn á náà fi gún ọṣẹ èèyàn. Odindi èèyàn. Odindi èèyàn á tún lọ gba ọṣẹ yẹn. Another human being á tún gba ọṣẹ tó mọ̀ pé èèyàn lọ fi gún, á tún fi máa wẹ̀. Ẹ má jẹ́ kí n go deeper o. Ọlọ́olúwa, how are you, my darling? Ẹ má jẹ́ kí n go deeper. Ẹ jẹ́ ká kọ́ ra dá lè bẹ́ẹ̀ o. So why is your husband and your wife dazing you? They say even Jesus wept. God bless you, Olórí Stone Gate. Even Jesus wept. Ó wọlé ayé, ó dẹ̀ wo àwọn èèyàn. Muhammad gan, ó weep. Àwọn prophet tó yẹ pé wọ́n súnmọ́ Ọlọ́run tipẹ́tipẹ́tipẹ́tipẹ́ gan, wọ́n ṣoríṣiríṣi. Wọ́n ṣoríṣiríṣi. Mósè, ẹ má jẹ́ ká, don't let us go into sermon o. Mósè, ìyà ń jẹ àwọn ọmọ Israelite ní nǹkan tá a kà o. Ìyà ń jẹ wọ́n for years and years and years and years, and they were keep praying, they were screaming, they were crying, they were doing for self, for Savior, Jesus, God save us, God save us, help us, help us, for years and years and years and years and years. Finally, God sent help to them. They cried, they were suffering. They were suffering and they were praying and crying. Ọ̀pọ̀lọpọ̀ mú wọn kú. Ìyà ń jẹ wọ́n gidi. Finally, God sent help. Ẹ má bínú o. Finally, God, àmín Jésù, God sent help to free them from their bondage. Ọlọ́run show wonders lójú ọmọ Israeli àti lójú ọmọ Pharaoh. Oríṣiríṣi wonder ọmọ Israeli rí, wọ́n rí wonders. Àwọn Pharaoh rí wonders. Pharaoh said, ẹ má bínú, mo máa Mo kàn fẹ́ sáré sọ sábọ̀ kẹ́ lè understand pé kò yẹ kọ́kọ́ yín máa daze yín, kò yẹ kíyàwó yín máa daze yín, kí any human being má daze yín. Ẹ má bínú, mo fẹ́ sáré sọ sámọ̀ yìí ni o, màmá lọ sìn. God finally sent help to them through Moses, isn't it? Before God sent this help to them, he showed his mightiness. Ọlọ́run fi títóbi àti agbára ẹ̀ hàn wọ́n through signs and wonders that everybody saw. It wasn't a sign and wonder that was in secret. It was an open sign and wonder. Plague, oríṣiríṣi ejò, kíní kan dejò, oríṣiríṣi ọmọ firstborn kú tí wọn ò kú. So what else did the Israelites want? Wọ́n wá finally the freedom, inú wọn dùn, wọ́n ń lọ, wọ́n ti ń lọ promised land. Wọ́n wá dé ibi òkun. Wọ́n dé ibi òkun pupa. Nowhere to go, isn't it? Wọ́n wá wẹ̀yìn, wọ́n rí ọmọ Fáráò tó ń bọ̀ lẹ́yìn wọn. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ̀yin scholars mi. What did the Israelites do? What did they do? After, what did they do? They started to blame Moses. Yéè, ṣó tó ń sìn, ò bá ti fi wálẹ̀ o, ò bá ti fi wálẹ̀ o. At least níbi tá a wà, ìyà ló ń jẹ wá, wọn wá pa wá sínú òkun pupa. Ìyà ló ń jẹ wá o, ò bá ti fi wálẹ̀, òkun pupa ni gbogbo wa máa kú sí báyìí. O kò kó wa wá síbí kó wá fìyà jẹ wá, o kó wa wá síbí kó wá pa ká parun. Was that not what happened? Ẹ má bínú, mi ì fẹ́ go into, ẹ má bínú. Ẹ jọ̀ọ́, I'm just trying to express examples of why we should not be dazed. We should try and guard our hearts. These are people who saw raw miracles. They saw the under kò sí àwọn miracle, as àwọn miracle, àwọn ò rí raw miracle. Àwa undiluted miracle là ń rí sìn. Ẹ ti get diluted, arranged, untrue, gbogbo ẹ̀ làwa rí. Àwọn rí first hand raw miracle. Mi mọ story inú Quran ni mi bá bá yín wá àdìtì kan tó máa tí sàlá wa lé wàsálà. Ẹ má bínú, mi mọ ṣe pé Christian ni mi mọ story inú Quran, mi bàbá yín wá mo rẹ pé miracle testimony náà máa wà nínú Quran. Mi mọ ni mi bàbá yín fún yín example. Òun ló jẹ́ pé Bible nìkan ni mo ṣe pé mo lọ ṣọ́ọ̀ṣì dáadáa. Pastor dẹ̀ nìyá tó bí mi, so mo lọ ṣọ́ọ̀ṣì dáadáa, mo ṣẹ́ṣù dáadáa, so mo mọ díẹ̀ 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 nínú àwọn story yẹn dáadáa, deep deep. Ẹ jọ, kí làwọn ọmọ Israelites ṣe? Decide to blame Moses pé Ọlọ́run ẹ tó mú wa wá, ṣé òun ló mú wa sókun pupa kó wá pa wá síbí? After God parted the Red Sea for them, tọmọ ogun Fáráò tún parun, ẹ jọ̀ọ́, kí ló tún ṣẹlẹ̀ nígbà tó cross Red Sea tán, tí Mósè kàn fi wọ́n lẹ̀ fúngbà díẹ̀, kó máa fi wọ́n lẹ̀ fọdún kan, tọ́lọ́run ní ya ara ẹ̀ sọ́tọ̀ kí n fún ẹ ní commandment? Ẹ jọ̀ọ́, kí ló tún ṣẹlẹ̀ kí Mósè tó dé? Láwọn tó rí raw miracle, àwọn tó rí agbára Ọlọ́run, àwọn tó rí bí iná, gbogbo iná jábọ́ látọ̀run, gbogbo anointing, Holy Spirit fire, àwọn ò rí fire. Ẹ mọ̀ pé àwọn ò rí fire. Àwọn ayé ìsìn, àwọn gbogbo Holy fire, Holy Ghost fire come down, àwọn ò rí Holy Ghost fire. Àwọn rí raw fire, àwọn rí fire, iná iná gidi, according to kọtàkánú Bible. Àwọn rí raw miracle. That is to show you we are no different. The kind of human being on earth now are even worse than those ones. So àwa tún, àwọn ọ̀tá tí wá tún ṣe èrè ju àwọn yẹn lọ o. Àwọn yẹn tún da jù wá lọ ní o. Àwọn ọgbà yẹn tún da jù wá lọ ní o. So my darling, ẹ má bínú. Why then are we dazed? Why do we think deep? Why do we hurt so bad? Why do we hurt so deep when human being disappoint us? Ẹ má bínú. Ẹ jẹ́ kí gbogbo àká lọ rò. If you know you are just joining me, you've just joined me, and you're just wondering what is she talking about, don't worry. I'm going to post this live stream on my Facebook page, OPEYEMI AIYEOLA. I'm equally going to post it on my YouTube channel, OPEYEMI AIYEOLA TV. Kindly take out your time to go and watch it and let it minister to you and encourage you.
And please do not forget, my brothers and sisters, especially for those people who live or reside in the United Kingdom, if you want to send money, pounds to Naira, there's only one platform that is sure, that can give you unbeatable exchange rate. I repeat myself, unbeatable. Come back and tell me I'm lying. Unbeatable exchange rate. Exchange rate, you will not get the same value anywhere else. It is VeloRemit. And take advantage of this week. This is the last week of the giveaway. VeloRemit is giving away £20 to 10 lucky winners. And there's going to be a grand price of £100. Yes, £200. £200 to two people. It ends 1st of March. So you have till from now till the 1st of March to sign up. The link, kindly use the link on my bio or send me a DM. And please, if you download your VeloRemit app, do not forget to use my referral code OPEYEMI. When you use my referral code, you get a £10 bonus on top of your first £100 transfer. I will get a £10 bonus as well. And as many people as you bring and refer using your own referral code, they equally get £10 and you equally get £10. God bless you. And for all intentional parents, you know you're an intentional parent, you genuinely love your children. It's not love of mouth or love of chocolate or love of fashion designer or love of party. You genuinely love your children and you want them to excel academically. There's only one online platform, Book Flight Academy. Kindly click my link to sign up or send me a DM or a WhatsApp chat. I will send you their link. Now, before I go, to anybody who is intentional about their investment this year, the first thing I said when I came live is, please be careful. You know, stock and shares, wonderful. In fact, I will not lie to you. I've been very diligent. I've been very committed with my stock and shares this year, and genuinely, I have made wonderful progress. This past few weeks, I've made a total of 75% profit. But please note that you are at risk of losing all your money or part of your money should you want to invest in stock and shares. You need to be conscious of that. And when you are doing stock and shares investment, do not be greedy. Know the right stock and shares to invest your money in. The market is volatile right now, especially with this American instability, blah, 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 it's affecting a lot. Alibaba stock was down. It's been down for, it was up. Last week, it was doing so well. President Trump tún sọ kinní kan nípa China, ó tún drop lánàá. Ó dà pé kí n tó wá sí live, mo tún sáré yẹ̀ wò, ó tún pick up díẹ̀ padà lẹ́ni. So the market is somehow. So please, you know, do your findings, do your investments right. If you want to know what I've been investing on recently, I'm actually doing commodity right now, and it's been good. I've been doing well. I've been doing well. You can send me a DM or come to my WhatsApp. Let us exchange ideas. If you know you are into a particular stock or shares and it's doing well, encourage me. Let me look through it. Let me look into it. If I want to invest in it, I can share my own with you as well. What I've been investing into, things that have been down, things that have been up for me. Thank you so much. Don't forget to Book Flight Academy. Book Flight Academy, the online tutorial platform. VeloRemit is your only trusted, reliable, swift, zero transfer fee, best rate money transfer platform from the United Kingdom to Nigeria. God bless you till I come your way again. I remain your one and only OPEYEMI AIYEOLA. How can I start? Michael, you need to do your due diligence. You need to look for platform. I can tell you the platform that I use. I use two platforms right now for my investment, and one I really like it. One of the platforms I like, one, my stock is not doing great. I've been losing money, but I'm keeping fingers together and I'm holding on. One of my platforms, I've not made a lot of gain on them, on my stocks there. I'm putting fingers together. I'm watching the market. I'm getting tempted to liquidate my money, get my money and invest elsewhere. But I'm just holding on and looking through and hoping that something will happen. But told me about in the level call, I might have to just Liquidate my money. But there's another platform that I'm using very well right now that I really enjoy. I like it. They charge you, but it's not, their fee is not too expensive. It's lovely things. I like the platform. I love the platform. So I've been using that. I've been using two platforms right now this year for now. For now. Thank you so much, everybody. I want to really acknowledge all of you. Ajoke, God bless you. Shandi, Lolly, God bless you. Joke, God bless you. To all of my gifters on TikTok. Thank you so much. To everybody who always come live with me. Without notification, I don't give notification. I really want to thank you and I applaud you. I thank you for your support. Thank you so much to everybody who like, who follow me, who comment, who watch my videos, who do everything, who share my videos. Ẹ ṣé mo dúpẹ́, mi ní wá yín tì. Ọdún ayọ̀ 2025 máa jẹ́ fún gbogbo apápátá. Àní dín, àní dín, àní dín. Lórúkọ Jésù. God bless you guys. God bless you guys. God bless you guys. God bless you guys. Don't forget, kindly subscribe to OPEYEMI AIYEOLA TV. I'll be posting a lot of my videos on my YouTube channel. Kindly subscribe, like, share, drop your comment, and Lord will bless us. Until I come your way again, I'm likely going to come your way tomorrow. Tomorrow, I'm going to be coming to encourage our full-time housewives. Tomorrow, I'm going to be coming to talk about full-time housewives. Tomorrow. Just keep your notification button on. I might come live anytime. So keep your notification button on. Full-time housewife, lọ́la. I am coming to talk and share my own opinion about being a full-time housewife. Lọ́la. Please, it is important for all of us to understand that anything I come to say on my live streams, that's just my opinion. My opinion. My opinion. You don't have to agree with it. You don't have to agree with it. They're just my opinion. You don't have to agree with it. God bless you. God bless you. God bless you. Full-time housewife, Lama Solola. I'll come and talk about full-time housewife. I don't know time, my darling. I don't know what time. Adegbite, abi? Evlogi bite. Ẹ má bínú. I don't know what time I'll be coming. So, but anytime, just keep your notification button on. Thank you. I really appreciate you. Ẹ ṣé mo dúpẹ́. Salami Ọláyínká, ẹ ṣé mo dúpẹ́ o. I am Ajoke Official. Akin, ẹ ṣé mo dúpẹ́. Adesina, Adesina, Adeola Basirat. God bless you. Wunmi, Bọ́lá, ẹ ṣé mo dúpẹ́. Ẹ má worry, gbogbo ẹ̀yin tẹ́ ṣẹ̀ ń join lórí Facebook. Màá post video yìí sórí Facebook, ẹ lè bá mi wò again. Gbogbo ẹ̀yin tí ẹ ṣẹ̀ ń join lórí TikTok àti lórí Instagram, ẹ lọ wo lórí Facebook or kẹ́ wò ní orí YouTube. Tósìn, mi ní wá ẹ tí o. Ẹ ṣé mo dúpẹ́. Thank you. Ẹ ṣé fún ìfẹ́ o. Thank you for the love. Ó dàárọ̀. Kọ́lọ́run jí wa rí. Oorun ayọ̀ la máa sùn. God bless you. Bye TikTok. Bye Instagram. Facebook. Ẹ ṣé mo dúpẹ́, mi ní wá gbogbo yín tì. Ó dàárọ̀.